Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Lẹ́ẹ̀ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yin ọkùnrin. Àmọ́ ẹ̀yin ọkùnrin tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ póríṣiríṣi. Ẹ̀yin tẹ́ jẹ́ lecturer àti teacher, ẹ̀yin tẹ́ jẹ́ directors àti ẹ̀yin ọkùnrin lásán tọ́lọ́run kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ ní àwọn ọkùnrin tó ní ambition, tó ní vision, ẹ ní lè ràn wọ́n lọ́wọ́ nítorí pé wọn ò ní òbò lábẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àwọn èèyàn category ọkùnrin yìí, ẹ kì í ran ọkùnrin ẹgbẹ́ yín lọ́wọ́. Kò sí bí ọkùnrin ẹgbẹ́ yín ṣe lè ní àlá tó, kò sí bó ṣe lè ní vision tó, kò sí bó ṣe lè wà intelligent tó. Ó pè yín láti ran púrúǹtù obìnrin tí ò ní nǹkan kan lọ́pọlọ, tí ò lè sọ 20 di 40, tí ò ní nǹkan kan ju kẹ́ ràn lọ́wọ́ nítorí pé ó ní òbò lábẹ́. Ẹ̀yin á fi òbò ṣoore ọkùnrin. Ẹ kì í ran ọkùnrin, ẹ kì í ran ọkùnrin kẹ́ ẹ gbé ọkùnrin ẹgbẹ́ yín dìde. Kò sí bí ọkùnrin ẹgbẹ́ yín ṣe lè ní talent tó, nítorí pé kò lóbò tẹ́ ẹ máa dó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin directors náà, àìmọye àwọn tó ní talent, àìmọye àwọn tí tó ní oríṣiríṣi tọ́nà tí àlá ń gbénú wọn pẹ̀lú àwọn okó òfò tẹ́ ẹ ní lábẹ́, okó tẹ́ ẹ kì í pack dáadáa, tẹ́ máa tó yẹ pé ẹ ẹ ẹ wrong packing lẹ́ ń pack oko yín, tó yẹ pé gbogbo oko yín báyìí ó máa ń tẹnu kọlẹ̀ ni. Okó yẹn náà ẹ mọ̀ ju wípé kẹ́ ẹ máa fi dó àwọn ọmọ obìnrin abẹ́ yín, kẹ́ ẹ tó fún wọn ní scene, kẹ́ ẹ tó fún wọn ní script. Àwọn obìnrin tó ní talent, ṣùgbọ́n tí bóyá tí wọ́n ti dàgbà àbí tí wọn ò lè sell ara wọn, ẹ ní jẹ́ kí wọ́n lọ sókè. Ẹ dẹ̀ bímọ, ẹ dẹ̀ fẹ́ káwọn àtúbọ̀tán àwọn ọmọ yín kó dáa, ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yín kó pàdé irú tiyín nínú ibi tí wọ́n bá ti ń tán bá ń rọkàn oore sí. Ẹ lọ yíwà padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lecturers, ọmọ tó mọ̀wé ní school tí ò lè gbó, ọmọ tó mọ̀wé ní school gan, nítorí pé ìwé tó mọ̀ ò lè jẹ́ kẹ́ ẹ rí dó. Èyí tí ò mọ̀wé gan á fẹ́ lè ní grade jẹ́ tó mọ̀wé lọ. Ẹ ní lè fail tó mọ̀wé torí pé mọ̀ pé ó ṣeé ṣe káwọn èèyàn béèrè script àbí kán béèrè script ẹ̀, ṣùgbọ́n grade tẹ́ máa fún, grade tí ò ní lè contest, bóyá tó yẹ kó níye tó ní bí á kàn wò pé let's go. Ẹni tí ò mọ nǹkan kan tó jẹ́ pé òbò ló fi gba mark, ó máa ní the same grade pẹ̀lú ẹni tẹ́pọ̀ ọpọlọ orí ẹ̀ ló fi ṣe. Ẹ̀yin lecturer, ẹ dẹ̀ fẹ́ kírú ẹ̀ má ṣẹlẹ̀ sọ́mọ yín. Ẹ̀yin àwọn okó wèrè, okó àgbákò tó wà lábẹ́ yín, tẹ́ ẹ̀ báyìí tí kì í bọnú òbò student, ẹ tí ẹ ní ẹ mí ẹ tẹ máa threaten ẹ pé kò ní pass. Àwọn tó bá mọ̀wé tẹ́ pé wọ́n wà exceptional nìkan ló kó gòjà lọ́wọ́ yín. Àwọn tó bá jẹ́ average student gan, wọ́n lè fail tí wọ́n bá lè fún yín lóbò, torí wọ́n á ní ẹ ó fail ní kinní kan kinní kan. Ẹ dẹ̀ fẹ́ látúbọ̀tán rí. Ẹ̀yin directors, tí ọmọ ò bá tẹ́ ẹ̀ bá ti dó ọmọ tí ò bá wúlò lóko, tí ò bá ti ní wúlò fún oko yín lóko, ẹ ní fún ní script, ẹ ní fún ní scene, ẹ ní fún ní role nínú eré yín. Oko yín ọ̀nà ọ̀hún náà dẹ̀kẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ̀ mọ̀ bó dó nínú bí ẹ ṣe bá ṣe máa ń rí yín tẹ máa ń pack ẹpọ̀n yín, àmọ̀pọ̀kọ yín ti wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín a máa rí map of Nigeria lábẹ́ ẹpọ̀n yín níbi tí ẹ ti ròdí, tẹ ti roko sínú boxers. Àwọn okó ọ̀pọ̀lọpọ̀ yín máa ń dangle ní ẹ̀ mú kó park. Irú yín náà lẹ máa gbé àwọn ọmọ ní condition kó tó di pé ẹ fún wọn ní role. Àwọn ọmọ tó ní talent, raw talent, àwọn ọmọ tó lè interpret script in such that ó máa wà natural. Àwọn yẹn kò sí bọ́n ṣe lè wà natural tó, kò sí bọ́n ṣe lè good tó, tí wọn ò bá ti ní, tẹ́ ẹ̀ bá ti ní dó wọn, ẹ̀ ní fún wọn ní role. Bẹ́ẹ̀ náà lẹ́yìn lecturers, bẹ́ẹ̀ náà lẹ́yìn teachers. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ló máa lọ ń pàdé yín ní hotel pàgbàǹbarì. Ẹ̀yin kan, obìnrin, ọkùnrin, ẹni tí ò bá ti ní wúlò fún yín, ẹ ní ṣe lóore. Ọkùnrin ò ní wúlò fún yín. Bó ọkùnrin ń ṣe party, bí ìyá ẹ̀ kú, bàbá ẹ̀ kú, ẹ ní débẹ̀. Bẹ́ẹ̀ bá máa débẹ̀ gan, bẹ́ẹ̀ ṣe máa káràmásìkí ẹ, ẹ ní káràmásìkí obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá fa àwọn ọkùnrin lẹ̀ tébi ń pa wọ́n, the same owó tó yẹ kẹ́ ẹ fi bọ́ àwọn tébi ń pa, ẹ kó lọ sí party, ẹ lọ ná. Àwọn tébi ń pa náà máa bá yín wà ní party yẹn, wọ́n á máa rí bẹ́ẹ̀ ṣe ń ṣòwò mùkàmùkà. Ẹ ní wò pé àwọn kan máa ebi máa ń pa àwọn kan lẹ́gbẹ̀ẹ́ yín. Gbogbo party wọ́n máa ti rí yín.
Bó bá ṣe party mẹ́wàá mẹ́wẹ̀ẹ̀wá yẹn lẹ máa lọ ná millions. Àwọn tó dẹ̀ wà, torí pé obìnrin ló ń ṣe, ẹ dẹ̀ tún fẹ́ náwó ń bẹ̀ láti impress obìnrin. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ ọkùnrin. Ṣé ọkùnrin tí ò bá ti, torí pé ọkùnrin ò dẹ̀ ní òbò lábẹ́, ṣé wọ́n ṣayé wá ni? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ dẹ̀ fẹ́ látúbọ̀tán rí, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín lu àlùyọ, ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí èèyàn kó dúró ti ọmọ yín níbi tó yẹ kó ti ṣoríire, kó wá dàbí ní pé torí pé kò ní òbò lábẹ́, wọn kò wá nílè rí oríire yẹn ṣe. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, kò sí bí ọkùnrin ẹgbẹ́ yín ṣe lè ní àlá tó, kò sí bó ṣe lè ní dream tó, ẹ ní ràn án lọ́wọ́ nítorí pé kò lóbò. Èyí tó lóbò tí ò ní nǹkan kan, ṣùgbọ́n nítorí òbò tó wà lábẹ́, ẹ ràn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín náà, ẹ dẹ̀ lókóore lábẹ́, ẹ mọ̀bò yìí náà dó tààrà, ẹ kàn máa waste resources, ẹ kàn máa waste owó. Ẹ àwọn tó yẹ pé wọ́n lè lówó yẹn bó ṣe yẹ kán lò ó, nítorí pé wọn ò ní òbò, okó náà ní. Ẹ ní wo side wọn, ẹ ní help wọn, ẹ ní help wọn gòkè, ẹ ní lift wọn. Àwọn ọkùnrin, àwọn obìnrin míì tí wọn ti ẹ ní, wọn ti ẹ aim kó wà lifted, ẹ tún ní lift wọn náà, wọn kàn máa ná national cake yẹn ni nítorí òbò tó wà lábẹ́ wọn. Ẹ dẹ̀ wá ní ẹ ní jẹ̀bi. Ẹ wá lọ́lọ́ ìyà Ọlọ́run, ìjìyà Ọlọ́run ò ní wá sórí yìí tí ẹ bá yí pàpàdà. Ẹ wá ní àwọn ọmọ yín náà, wọn ò ní pàdé ẹni tó máa máa béèrè òbò lọ́wọ́ wọn kó tó ṣe wọ́n lóore. Ẹ wá rò pé àwọn ọmọ yín ọkùnrin náà, wọn ò ní pàdé ẹni tí ó máa fi ire fò wọ́n dá nítorí wọ́n lóko lábẹ́. Àfi tẹ́ ẹ bá yíwà padà làwọn ọmọ yín ò ṣe ní ṣe kòǹgẹ́ irú ẹ̀. Ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Ẹ yé wà wasteful, ẹ yé waste resources. Ẹ invest lórí àwọn tẹ́ ẹ mọ̀ wípé wọ́n máa reciprocate gesture yín. Ẹ invest lórí àwọn tẹ́ ẹ mọ̀ wípé owó yẹn á fùnà. Owó tẹ́ ẹ ná nítorí ẹ fẹ́ dóbò kò lè fùnà mọ́. Òbó ti jẹ́, wọn ò dẹ̀ kí n appreciate ẹ̀. Òbò mélòó lẹ fẹ́ dó? Ẹ kó owó, ẹ ná owó fún àwọn ọmọ tẹ àwọn tẹ́ mọ̀ pé wọ́n lè ṣiṣẹ́, owó yẹn máa double. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lẹ́ òbò lẹ́ náwó lé, ẹ̀yin òbò lẹ́ náwó lé. Tó wọn bá fún yín lóbò, ẹ lè pass wọn. Bọ́n bá fún yín lóbò, ẹ lè ṣàánú ẹni tí ò lóbò. Ẹni tó lóbò gan, ṣùgbọ́n tí ẹ fi pé òbò ẹ ti gbó, ojú ẹ ti gbó, ẹ ní ṣàánú ẹ. Olóbùkún ló pọ̀ ní ẹ̀yìn ọkùnrin. Ẹ lọ yíwà padà. Àìtètè rẹ ní bálà kì í jẹ́ kọ́nà ọ̀la yá. Òun ló sì dàbẹ́ ni pé obìnrin ló ń gbé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń gbérí these days, òbò náà fi ń gbà á, kì í ṣe gbogbo wọn. Kí ló dé tẹ́ pé kẹ́ tó rí méjì kó tó gbérí nínú ọkùnrin, ẹ ti rí 15 nínú obìnrin? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kẹ́ ṣàánú ọkùnrin kó dìde, òbò lẹ́ ń kówó lé. Àwọn tó lóbò lábẹ́lẹ̀ ń ṣàánú. Ẹ ra mọ́tò, ẹ kọ́lé, ẹ ṣe gbogbo ẹ̀ fún wọn. Àwọn tó dẹ̀ jẹ́ ọkùnrin tó yẹ kẹ́ ẹ gbé dìde, bí ìyà jẹ wọn, ẹ̀yin náà ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ lẹ ti jìyà rí, ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn ló ń rán yín, ló gbé yín dìde. Ẹ ti gbàgbé pé béèyàn bá ṣe bí ẹ̀yin ṣe ń ṣe bí olóbò jòbòyó, ẹ̀yin lè má débi tẹ́ ẹ dé. Ẹ lọ yíwà padà káwọn ọmọ yín lè ṣe rere láyé. Ẹ lọ yíwà padà. Èso tẹ́ ẹ̀ ń jẹ yẹn, má jẹ́ kí yín kan àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin directors tó jẹ́ pé wọ́n láti fòbólẹ̀ kán tó gba sí nǹkan tó gba role, ẹ lọ yíwà padà ká má bàa fi òbò àwọn ọmọ yín jó gẹ̀lẹ̀dẹ́. Gbogbo ẹ̀yin teachers, ẹ lọ yíwà padà ká má bàa fi òbò àwọn ọmọ yín lu láńbébé. Gbogbo ẹ̀yin ọlọ́lá lọ́rọ̀, ẹ lọ yíwà padà ká má bàa fi òbò àwọn ọmọ yín má bí òbò Mr. Kọ́íkọ́í. Ẹ lọ yíwà padà. Èyí tó bá gbọ́kùnrin nínú yín, ká má bàa máa deny ọmọ ẹ̀ nítorí pé kò lóbò, pé okó ló ní, kí okó má máa lọ máa fìyà já àwọn ọmọ yín ọkùnrin, kí okó má máa lọ máa gbé wọn gbégi dínà olùrànlọ́wọ́ wọn nítorí pé wọn ò láǹfààní òbò lábẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Bí n bá rí, mi ò kí ń sọ. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.